Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò wa ni Ẹ Gbà Yí Ẹ̀wò, ẹ bá wa dá sí i. Ẹ máa gbọ́ wìrìwìrì nínú fídíò tí mo fẹ́ fún yín yìí. Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ bá ṣe wá wò ó, ẹ bá wa sọ lé o. Ohun tí ẹ bá rí tó bá wà lọ́kàn yín, òun ni kí ẹ bá wa sọ. Ẹ̀yin èèyàn mi, eléyìí gbẹnu tán, ẹ bá mi wò.
Ọ̀rọ̀ mi lóru yìí, ó sì bá Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, ó bá wọn wí lọ́nà tó pọ̀, torí mi ò mọ̀ tó mẹ́kún egbére tó ní kálukú wá ń sun báyìí. Ọjọ́ kìíní àná tó lóye Sunday Adisa ọmọ Adéyẹmọ, àkùkọ gàgàrà, tó bẹ̀rẹ̀ sí ní pariwo pé ẹ jẹ́ wá wọ̀rọ̀ kọfí sàdá, torí àwọn ajínigbé yìí wọ́n ti ṣe kíni, wọ́n ti fẹ́ gba ojúde baba ńlá wa lọ́wọ́ wa. Ẹ mọ̀ ní kádìsá ó mórí wá kó fọrùn lẹ̀. Àrínú ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ so pàpà pẹ̀lú ìjọba tí ń bẹ lóde ńgbà náà, ẹ sì kọlu lé olóyè Sunday Igboho. Kò wá tán yín bí báyìí. Kí ló dé tí mo fi fẹ́ sọ̀rọ̀ yìí ni wípé ọba mi ní ọkọlùbì kan lákéyẹmí ara mi nígbà tí gọ́vnà Ṣèyí Mákindé tán ní wípé kìlómítà 2 péré ló kù kí àwọn ajínigbé kí wọ́n fi ṣe kíni, kí wọ́n fi kó àwọn ní papá mọ́ra. Ó wá dùn mí páwọn ajínigbé yẹn ò rí gómìnà jí gbé. Yes, ó dùn mí torí pé gómìnà fúnra wọn, wọ́n á máa rántí incident Ìgàngán ní year 2021, ní ìgbà tí ìjínigbé tó wọ́pọ̀ Ìgàngán, Èrúwà, Ìbàràpá, Làlátẹ̀, Igbó Ọrà, tí wọ́n bẹ̀rẹ̀ sí ní jí àwọn èèyàn gbé lọ́tùn lọ́sì, kó tó di wípé Olódùmarè lo olóyè Sunday Ìgbòho Òòṣà láti nu omijé ojú àwọn ará Ìgàngán nù àtàgbègbè tó sọ̀ráǹdì Ìgàngán. Yàtọ̀ sí wípé wọ́n ń jí èèyàn gbé ńgbà náà tí wọ́n ń béèrè owó ribiribi. Àwọn ìyá wa tó jẹ́ pé ẹlòmíì ti súnmọ́kùnrin gbẹ̀yìn ní ìsìn, ó ti lé ní ọdún 10, wọ́n fipá bá wọn lò pọ̀. Àwọn bàbá wa tó ń ṣe wàhálà, wọ́n dáko, wọ́n á da màálù, wọ́n á fi ba oko jẹ́, wọ́n á gbé ọkọ lẹ́gbẹ̀ẹ́ ìyàwó, wọ́n á dìmáàndì fún owó, wọ́n á fún wọn lówó tán, wọ́n á tó pa wọ́n. Gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀ nígbà náà. Adẹ̀ké sétí ìjọba àpélé Ọ̀yọ́ wípé kò yẹ kélé yọ ọmọ wáyé bẹ́ẹ̀ o, kò yẹ. Bẹ́ẹ̀ bá gbàgbé, bẹ́ẹ̀ bá rántí, bẹ́ẹ̀ sì rántí, bẹ́ẹ̀ gbàgbé. Ìgbà tí olóyè Sunday Àdìsá ọmọ Adéyẹmọ tó lọ rèé ṣe kìlọ̀ fún Sẹ́ríkì Sálíù tó jẹ́ Sẹ́ríkì Fúlàní ńgbà náà ní Gàngán, tálà ń fún ní ọjọ́ 7 kó fi fi ilẹ̀ bàbá wa sílẹ̀. Gómìnà Bíọ́dún Ṣèyí Mákindé wọ́n ṣe press statement, wọ́n ṣe live broadcast lẹ́ẹ̀mejì léyìí tí ọ̀fẹ́ wáyé rí. Jẹ̀nẹ̀jẹ̀nẹ̀ bá wọn, ìpayà dé bá wọn pé ah, irú kílí, torí gbogbo wọn náà mọ tí ń benefit lọ́wọ́ àwọn Fúlàní wọ̀nyí. Ọ̀pọ̀lọpọ̀ ọba aládé ńgbà náà wọ́n dákẹ́, wọ́n ń wò. Sunday ó lọ, kò ní lọ, ọjọ́ 7 ó pé, kò ní pé. Wọ́n kó sójà bìbà sọ́nà Gàngán. Àmọ́ èyí wà wí ńgbà náà lọ́hùn tolúwa ṣẹ. Olóyè Sunday Ìgbòho ṣàwọ̀lú Gàngán. Gbogbo ìjínigbé ńgbà náà ó sì jẹ́ rodò ọlọ́ọ̀rẹ́ mú mi níbẹ̀ lágbègbè ìgbà náà, kó tó wá di wípé àwọn aráabí padà gba retaliation. That was June 5. Yes, if I'm not mistaken, June 5, 2021, wọ́n padà lọ ìlú Gàngán débi wípé wọ́n pa oyún inú, wọ́n pa ọmọdé, wọ́n pàṣẹ ẹ̀bí nílùú Gàngán. Èmi nígbàgbọ́ ńgbà náà wípé nígbà tá a ti lè lọ yẹn pẹ̀lú olóyè Sunday Igboho ṣá, tólódùmarè sì fàdìsá lórí ọ̀fẹ́ láti fọbẹ̀ yẹn mọ́ díẹ̀, ó yẹ kí ìjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ó ṣètò ààbò tí ó gbópọn síbẹ̀. Àwọn ará bíi wọbẹ̀ lóru, wọ́n kanná síbẹ̀, wọ́n pa àwọn èèyàn lọ bẹ́rẹ́bẹ́. Ẹ má gbàgbé ìlú Ìgùá l'Ógùn State, ṣebí ló fa gómìnà tá fi ké gbàjarè, ìyẹn gọ́vnà Abíọ́dún, gọ́vnà Dàpọ̀ Abíọ́dún l'Ógùn State, tá fi ké gbàjarè wípé kí Sunday Àdìsá ọmọ Adéyẹmọ wá gbà wọ́n o, àwọn ọmọ ìdí ẹni ọba lè wá gbà wọ́n gbà náà lọ́hùn. A lọ sílùú Ègùá, a sì lé gbogbo àwọn ajínigbé dànù níbẹ̀ nígbà náà lọ́hùn. Gbogbo ìgbà tí wọ́n ń sọ yìí, gbogbo òpópónà Ìjẹ̀bú Òde síbàdàn kò ṣeé gbà, òpópónà Ìbàdàn sí Èkó kò ṣeé gbà, òpópónà Ìbàdàn sí Iléṣà Ifẹ̀ kò ṣeé gbà. Olóyè Sunday Ìgbòho ṣáwá sọra wọn di ọdẹ. Àdìsá sọra rẹ̀ di ọdẹ, àwa ń sọ gbogbo òpópónà káàkiri láti rí i wípé ìgbáyégbádùn àlàáfíà ọmọ káàárọ̀ òjíire kò wà truncated. Ṣèbí lórí bẹ́ẹ̀ náà, Gani Adams, ààrẹ Gani Adams, wọ́n pe olóyè Sunday Igboho ní entertainer. Ìgbà yẹn náà sọ pé àwọn ní more than bóyá 10 million warrior àbí nǹkan náà sọ́ńdà náà páwọn ní. Àwa retí pé tọ́ ìgbà tá ẹ ti ní 10 million warrior yẹn, ẹ fọ́ wọn dà sáwọn inú igbó wa gbogbo, ẹ jẹ́ wọn lọ rèé káwọn ẹni bíi ká lọ rèé kó wọn jáde. Till today, nothing was done. Ìkan tá ẹ ṣe ń gbà náà tí ẹ làwọn fẹ́ lọ rèé, tí ẹ lọ rèé mú Wákìlì. Wákìlì, ẹ má gbàgbé, ẹ máa rántí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́, mò ń bi wá léèrè, Wákìlì tí wọ́n mú ń jọ́ náà, níbo Wákìlì wà? Wákìlì tó jẹ́ wípé òun gangan ni bàbá àṣàlẹ̀ lẹ́yìn Sẹ́ríkì Gàngán, Wákìlì ló kù. Wọ́n mú Wákìlì, wọ́n fi Wákìlì sí prison ní Abolongo lọ́yọ̀ọ́. Ọ̀sán kan òru kan lára rèé já Abolongo. À ń kégbà náà pé ń bo Wákìlì wà, wọ́n ní Wákìlì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Mo wá rọ ìjọba, ẹ lọ rèé ṣe fídíò Wákìlì kẹ́ fi hàn wá. Tó bá ti pẹ́ tẹ́ ti gbọ́mọ tálákà, ó bá wá dàsìkò àti gbọ́mọ olówó, ariwo wá ta. Ìgbà tó wá di pọ́ kan gómìnà Ṣèyí Mákindé ní ìsìn, ariwo ta. Ìgbà náà ni gómìnà wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé insecurity wà, pé àwọn ti neglect so many things. So many things has been left undone. Kí là ń pè láàrin Ọ̀nà Kakanfò? Generalissimo of Yorùbá land. Tá a bá ní olórí ogun, Ààrẹ Ọ̀nà Kakanfò ní. Èmi wá ń bẹ Gani, mò ń bẹ Ààrẹ Ọ̀nà Kakanfò léèrè, ipa kílẹ̀ ti kó lórí àbòrán Yorùbá? Tọrẹ ẹ wá jáde ní ìsìn, ẹ ní kí gbogbo gómìnà kí ẹ pa kìtì mọ́ra. Gómìnà mélòó lolóyè Sunday Igboho ṣàpè ńgbà náà tó fi bọ́ síṣẹ́? Ó yẹ kí lẹ fàdìsá jẹ. Lẹ́yìn kó jẹ́ akọni Oòduà fún gbogbo ọmọ Yorùbá pátápátá, ọ̀pọ̀ àwọn èèyàn ọmọ bíi tí akọni Oòduà lẹ Yorùbá ti wá. Oyè tí ọba làmìlaka, tí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́ ọba Lámídì Ọláyíwọlá Àtàndá wọ́n fẹ́ fi olóyè Sunday Ìgbòho jẹ ní oyè akiri fìjà lọ, torí ẹ rí akitiyan ògo ọmọ ni. Wọ́n rí akitiyan olóyè Sunday Ìgbòho pé ẹni tá àti ìfijoyè bàbàrà kan tí ń dá gbogbo àrà yìí, tá a bá wá fún un lóyè. Àbẹ́ ti gbàgbé ni Ààrẹ Gani Adams, ìsìn kọ́ ló yẹ ká pariwo no. Tó bá jẹ́ wípé nígbà náà ẹ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú olóyè Sunday Ìgbòho, tá a ti jọ flush gbogbo àwọn igbó wa káàkiri, tá a máa ṣe ìwọ́n jù mí èmi ò jù ọ́, tẹ́ ẹ wá mú ìjà lára, tẹ́ gbájúmọ́ jà lára ńgbà náà, tẹ́ ẹ gbájúmọ́ ìṣọ̀kan ilẹ̀ Yorùbá, òmìnira ìran Yorùbá, tẹ́ ẹ gbájúmọ́, tó ẹ pé èmi jọ ìwọ jù mí, ẹ̀yin èmi ni mo wà ń pò tó ṣe báyìí lẹ̀ ń bá kí ọba títí má wáyé báyìí.
Who is going to support you now? Ààrẹ Gani, OPC Gani Adams, ó strong dáadáa nípínlẹ̀ Ọ̀yọ́ ńgbà yẹn, torí gbogbo ìgbà yẹn bàbá wa Olúmọ wọ́n wà digbí nínú OPC Gani Adams. Alhaji Sunday Babs, wọ́n wà digbí nínú OPC Gani Adams. Where are they now? Where are they now? Are we going to fight with a divided house? Gbogbo ògiri ilẹ̀ káàró òjíire lọ́lànà Oòduà People's Congress tí wọ́n láwọn tí wọ́n lè láwọn ó gbèjà wa, báwọn làwọn ó gbèjà wa báyìí nísìn, igun mélòó la pín sí? Olóyè Sunday Igboho nìkan ní onígun. Àdìsá tí ò wá nígun ẹ̀ títí sì dálẹ̀. Níjọ́ ogun bá lè lárántí akíkanjú ọmọ, akíkanjú ọmọ wa wá dà. Gómìnà Ṣèyí Mákindé, àsìkò yìí ló yẹ kẹ́yìn náà pàrọ̀nù yín àtọ̀dọ̀fín, kẹ́ ẹ sa gbogbo agbára láti jẹ́ kí Àdìsá ó wálé, kẹ́ ẹ wá jọ jókòó ń tùbínùbí, ká wá jọ wò ó bó o la ṣe fẹ́ secure gbogbo àwọn igbó wa gbogbo. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ gómìnà lẹ́ ń complain pé 2 kilometre away, that means you are proving it that there is insecurity in Oyo State. Ọ̀yà, ẹ jẹ́ àjọ sọ, gómìnà ló sọ bẹ́ẹ̀ pé àwọn Boko Haram, they are 2 kilometres away. Ibùsọ̀ kínní, ibùsọ̀ kejì, kí wàá lọ́nà àbáyọ? Kí là á ṣe? Eléyìí ṣe kákàmọ́ wá wíwó tó wóró asán no kíkẹ́ kákàmọ́ jambula ẹnu bí àṣà Saheed Òṣùpá, ológun lẹ́kọ̀ọ́, olóòlógun ńbàdàn, tá ń bí ọ. Who are you? Ta ni ọ́? Sí jagunjagun ẹnu nìyín ni àbí jagunjagun actor gidi? Actor ní Sunday Igboho, actor ni tọ́lọ́ngàn mọ̀, Ọlọ́run ló dà bẹ́ẹ̀. Ẹ̀yin kan ń pariwo pé ẹ lógun, ẹ lọ́mọ ogun, ẹ nígbà kan. Ẹ̀yin yín náà làwọn ọmọ ogun yín ti ń yà. Bẹ́ẹ̀ yẹn bá lọ́mọ ogun 10, tí mẹ́jọ bá yà tán yà lọ bòmí, sọ wá lọ́mọ ogun mọ́ ni. Ààrẹ Gani Adams, tó bá yẹ pé ẹ fẹ́ proof fún wa gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́ ẹ jẹ́, tẹ́ ẹ ṣetán láti dáàbò bò ran Yorùbá, ẹ kọ́kọ́ wá settlement láàrin gbogbo tí ń jẹ́ OPC wàlúwàtá. Let OPC come to be one. Don't let your political aspiration kó máa separate ìran Yorùbá mọ́. Gani Adams, ẹ ti fi òṣèlú, ẹ ti fi bà nǹkan jẹ́. Àwa jọ ń kéde báyìí, àbí bẹ́ẹ̀ kọ́? Insecurity, insecurity. Who is that? If the governor is now feeling insecure, kí ló wá kù? Ẹ má sì gbàgbé lára àwọn ọba tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ wọ́ọ̀dì rẹ̀ lólúwo. Yes, ogun lè tọ̀dọ̀ Olúwo wọlé sí ọ̀dọ̀ ìran Yorùbá. Ó ti wọlé ni, kì í ṣe pé ó ti lè wọlé. Bẹ́ẹ̀ bá mọ̀ níjọ́ ní ẹ wo orú èèyàn tí Mufti wo, ẹ wo àwọn caliber of people tó lọ rèé bá ṣèpàdé, bíi ISWAP lọ́pọ̀ wọn ṣe múra, àwọn ètí ń ju bọ́ǹbù ń kírun. And they have been invited to Ìwó. Now Ìwó tó Lálùpọ̀n, how many kilometre ni? Gómìnà máa ti sọ náà, wọn à fẹ́ bí gbogbo ẹnu sọ̀rọ̀ ni. Tẹ́yìn gómìnà ilẹ̀ Yorùbá, tó bá ṣe pé lóòótọ́ ẹ wá máa ń tẹ́ ń ṣe, tẹ́ ẹ máa ń tọ́kàn, tó jẹ́ wípé ọ̀rọ̀ ètò ààbò tó bá múmú láyà yín lọ́kàn yín ní tòótọ́, ẹ wá ṣèpàdé, ẹ pé bíríkótó, ẹ pé bìrìkòtò, ẹ lọ rèé ṣèpàdé pẹ̀lú ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹ jẹ́ kí Sunday Igboho padà sílé. Tí Igboho bá ti padà sílé, ẹ wá jókòó, ẹ jọ ya map, ọ̀nà wo la fẹ́ gbà láti kọ́kọ́ secure gbogbo ilẹ̀ Yorùbá náà. Àbẹ́mọ̀ tó gbogbo àwọn Fúlàní ajínigbé tó ń flush out ní North, Ilẹ̀ Yorùbá ló ń sá wa. Ààyè sì gbà wọ́n kó rà ní igbó tó pọ̀. Ẹ wo gbogbo Òkè Ògùn. Tẹ bá ti ń lọ lọ́nà Iléṣà, igbó ní Sálálú. Tẹ́lẹ̀ yàrá Èkìtì, tẹ́lẹ̀ dáná Oǹdó lọ́hùn. Bí èèyàn bá ń bẹ nínú igbó, àwọn tíktík forest, bó la ṣe fẹ́ mọ̀? Ẹ pè pàdé yìí, ọ̀nìrìṣà, ẹ pè pàdé ládéládé, lóyè lóyè lẹ́ẹ̀káàárọ̀ òjíire. Ọba tó bá ti gbàbọ̀dè, ẹgẹ́ ìrókò tó bá gbàbọ̀dè bíbẹ́ ni. Ẹ sanction Olúwo, ẹjọ́ mọ̀ pé kí n sọmọ Òdua. Ẹ sanction ọba tí ọba ti ṣe dáadáa náà. Ẹ sanction, because irú ìgbésẹ̀ tólúwo àti mufti rẹ̀ tí wọ́n ń gbé, àwọn ìgbésẹ̀ tí máa ń pè fún ìjà ni, tí máa ń invite àwọn alákatakítí wọ̀nyí, àwọn Boko Haram and co yìí, tí máa ń pè wọ́n wọnú ìlú ní ìgbésẹ̀ tó ń gbé. Amọ̀lẹ̀ Yorùbá mẹ́bọ ṣíṣe ni, tá a bá ń purọ́ fúnra wa ló kù. Ìran Yorùbá ló ní ká gbẹ́bọ, ìran Yorùbá ló ní ká ṣètùtù, ìran Yorùbá ló ní ká sígbẹ́rẹ́, ìran Yorùbá ló ní ká wẹṣẹ. Àfi ń dáàbò bora wa ni. Lẹ́yìn kan bá wá dé lọ́sàn-án kan òru kan tó ní ọ̀dà, ẹ bá birú ẹni bẹ́ẹ̀ léèrè, ṣé nígbà tó wọ̀ pẹ̀bí, ṣé láwà ni wọ́n lọ rèé wé fún un rẹ̀? Ẹjọ́ dá ló láwà ni wọ́n wé fún ọ Olúwo. Mọ́mọ́ rẹ̀ wí àkókò níbi etí rẹ̀ ń gbọ́ ọ̀jọba ọ̀wọ̀ pẹ̀bí kò ní yọ ọjọ́ tó lò ń pẹ̀bí. Ṣé tẹ̀síbíyù ló ń fà, Kùránì ló ń ké nù pẹ̀bí? Kí ló dé tẹ́ ẹ wá gorí àpèrè tán, tẹ́ ẹ wá sọra yín dìdàkudà? Gọ́vnà Adémọ́lá Adélékè, ó mà ṣe o. Ǹjẹ́ a lè rí gọ́vnà tí ó tún gbójúgbóyà bíi Rótìmí Akérédolú mọ́? Ẹ ṣàmọ̀tẹ́kùn, àwọn àmọ̀tẹ́kùn ń gbébọn ọdẹ kí àwọn ìbọn tí ò tiẹ̀ ìbọn tí wọ́n fi ń pẹ̀tùnú gbó. Ṣe lẹ́ẹ̀fì lọ rèé fojú àwọn ajínigbé tí wọ́n gbé AK plus, àbí kílẹ̀ máa ń pa àwọn tí wọ́n máa ń gbé dání, àwọn ìbọn ńláńlá lórí táwọn ọlọ́pàá máa ń lò ńlá máa ń rí inú fídíò tẹ́ fi hàn wá táwọn ajínigbé ń lò. Ẹ̀yin sì gbé sakabula. Ìlú ìbọwọ́ àwọn sójà ń bẹ lọ́wọ́ àwọn ajínigbé, ẹ̀yin gbé sakabula tí èbá ṣe pé ẹ̀ mọ́ ń tọ́kàn. Agbogbo yín ọ̀dẹ̀ fight sórí wípé ẹ jẹ́ àpààrọ̀ ìbọn táwọn pípù ń gbé dání. Ọmọ Yorùbá ní ààrẹ báyìí, bẹ́ẹ̀ bá lo àsìkò yìí bẹ́ẹ̀ ló dáadáa, gbogbo yín ò ní sọ̀kalẹ̀ ayọ̀. Tẹ bá wà ń bẹ̀ tí yá ṣètò ń jẹ wá báyìí, a jẹ́ pé bóyá la lè bọ́ nù yà. So ààrẹ Gani Adams, èmi ọ̀bá rọ̀ yín, ìmọ̀tò yín, ẹ̀yin gẹ́gẹ́ ni kẹ́ kọ́kọ́ lead as an example. Irú ibi tí gómìnà dárúkọ yẹn tí ẹni pé kò jìnnà síbi tí wọ́n ti fẹ́ máa jí agbẹ́ yìí, gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ káwọn ọmọ ogun yín, ẹ wọbẹ̀ lọ, ẹ wọnú igbó wa lọ, ẹ flush wọn out. Let them know Yorùbá land is different. Ẹ mọ̀ wípé àìsí ilé ológì ní ilé amáàdílé èkúté, kò sí ilé májàsọ́lá nù, wọ́n ti wá ń sún wọnú ìlú bọ̀. Àbí Sẹ́ríkì Fúlàní ìgbà náà, Sálíù Sẹ́ríkì Ìgàngán, onítẹ̀mí bá gbúrò Sunday Igboho, màá máa tọ̀sára, màá máa yàgbẹ́, òtútù ọmọ mú mi. Kí ló fà á? Torí pé Sunday present ara ẹ̀ gẹ́gẹ́ bí akọni ọmọ ni. Kìí sojo. Ìgbòho ò sì ní láíláí tí ọmọ sẹ́ ọmọ rẹ̀ wájú kóun á máa bọ̀ lẹ́yìn. No, Àdìsá ní síwájú ogun. Go and check everywhere. N ò kéré. A ti wà lórí òpópónà Ìjẹ̀bú síbàdàn láago 2 òru tá a sọdẹ níjọ́ wọ́n jìyàn kan gbé nígbà náà lọ́hùn. Kò wá sétò ààbò mọ́. Débi pé gómìnà gan tó wá ń sọ. Ààrẹ wá ṣẹ̀ṣẹ̀ ń sọ pé kán tighten up. Ẹ máa gbọ́rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ààrẹ àbà Bẹ́ẹ̀ mẹ́rin ìmúnú bí mi bẹ́ẹ̀ ṣe sọ. Let us see you swing into action. Action tẹ́ ní káwọn gómìnà swing into yẹn, you swing into that action first. Then we will now be like, yes, we now have akọni, we now have Ààrẹ Ọ̀nà Kakanfò, not ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. We don't want ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò, we want active Ààrẹ Ọ̀nà Kakanfò. Gbogbo wa la mọ̀ pé Moshood Káṣímáwò Abíọ́lá, ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Akíntọ́lá, ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ni. Sọ ẹ̀ka yìí náà jẹ́ ceremonial nírú àsìkò tá a wà yìí. Ẹ lọ rèé wọṣọ ogun kẹ́ẹ̀kan sínú igbó. Stop calling the governors to swing into action. Ẹ pè gbogbo àwọn ọmọ ogun, gbogbo àwọn akíkanjú ọmọ tí ń bẹ nílẹ̀ Yorùbá, ẹ pè wọ́n pọ̀. Ẹ sì lọ rèé gbogbo yín, ẹ ṣèpàdé bí Ìgbòho ṣe wálé. Ayé olórí akíkanjú ọmọ nìyẹn, yìí yòókù ọ̀lẹ́ pọ̀, ọ̀lẹ ọ̀pọ̀. Ẹlòmíì ò lógun lágboolé wọn, yóò máa lóun lógun ń bàdàn. Ẹ ọ̀lẹ ọ̀pọ̀, àwọn fẹnu wúgèètì, fẹnu jáwáyà tẹ́tẹ́ lómi ti ń pera rẹ̀ ń wọ́rí ọ̀tọ́ bá kàn gbọ́ pàwù lásán láwọn ibìkan yóò ti ya gbálagbàlá. Ẹ ṣètò náà, ẹ má jẹ́ ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. Àwọn gómìnà tẹ́ni ká swing into action, kí ló fẹ́ fi swing into action? Ìbáwá yìí náà ni, àbí? What we need from them is their total support. Kánígbò orí total support tí gbogbo gómìnà ń gbà yẹn ni, ìran Yorùbá, ilẹ̀ Yorùbá ò ní rí báyìí. The only governor that stood by us then were Governor Dapo Abiodun and Governor Rotimi Akeredolu of Ondo State. Àwọn méjèèjì dúró digbí. Ìjọ wọn wá mú olóyè Sunday Igboho. Àwọn gómìnà tí mo tó wá rí tí ń sọ̀rọ̀, Sanwó-Olú sọ̀rọ̀ díẹ̀ pé ọmọ wo àwa ní ń jà fún. Ẹ mélòó ló sọ̀rọ̀ nù yín? Mélòó lẹ ti gbọ́rọ̀ Sunday Igboho tẹ́ ẹ ti gbé sórí tábìlì mọ́ láti discuss ẹ̀ pẹ̀lú ààrẹ bí ẹ jẹ́ ọ wálé? Ẹ̀yin ọba wa, àánú yín ṣe mí, èmi sọ lọ́hùn. Ẹ mọ iye ọba dẹ́pọ̀tà àbẹ́ kan wọ́n jẹ, ẹ ti gbàgbé Kwara lóòrò à ń kó. Ẹgbẹ̀yìn ọba kéréje kéréje tẹ́ ẹ wà nínú àwọn àbá wa káàkiri, àánú yín ṣe mí, wọ́n kàn máa mú yín bíi sínkìn ni. Ẹ̀yin ọba sì rèé, ọ̀pọ̀ yín ti fìṣẹ̀ṣe lẹ̀. Ẹ̀tí lọ sí mí ti ń gbadé lọ ṣọ́ọ̀ṣì, èmi ti ń gbadé lọ mọ́sálásí, ẹ ti fìṣẹ̀ṣe lẹ̀. Ìbọn kan lọ́yìn yín pàwù, ẹ̀ ń kú bíi iná fìtílà. Ọ̀dà, ẹ sọ fún mi, sẹ́yìn tá a fẹ́ gbọ́kànlé náà lọ títí nù. Ẹ lọ rèé ṣe kíni? Ẹ pa kìtì mọ́lẹ̀, ẹ lọ rèé ṣèpàdé pẹ̀lú ààrẹ Ọ̀ọ̀nìrìṣà, Àwùjalẹ̀, Aláké, Ewì Adódèjì Àkúrẹ́, Àkárìgbòlú Rẹ́mọ, Ọ̀kẹ̀rẹ̀ Ṣakí, Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, bàbá mi Olúgbẹ́, Asẹ́yìn, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Alára, Ajérò, Ọ̀ràngún Léèlá, gbogbo yín pátápátá, gbogbo ẹ̀yin ládéládé, ẹ ṣèpàdé, ẹ pè pàdé. Bóyá àfihàn Ọ̀nìrìṣà lẹ́yìn tí ṣe ni o, àbíbì kan, ẹ sá ṣèpàdé, ẹ pé bíríkótó, ẹ pé bíríkótó. Àmọ́ first thing, priority yín gbọ́dọ̀ jẹ́ bẹ́ẹ̀ ṣe fa kíkanjú ọmọ yín, bẹ́ẹ̀ ṣe dá padà sínú ìlú ìyẹn Sunday Igboho. Lẹ́yìn náà, ẹ wá sọ̀rọ̀ ètò ààbò. Bí bẹ́ẹ̀ kọ́, n táwọn lọ́ọ̀kan yìí, wọ́n jìyàwó ẹlòmíì gbé. Àwọn ajínigbé wọ ààfin bòmí, wọ́n máa bá olórí ọba míì, wọ́n máa bá a ṣàṣepọ̀ lójú ọba tí ò sì ṣe ń tọ́ba ó ṣe. Ẹ gbọ́, àbí kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ pa kìtì mọ́lẹ̀. Ìgbòho ti gbìyànjú o. He really tried pé kí ìyà má jẹ̀ràn Yorùbá, àmọ́ orí tí ó jìyà, àwọn àgbà bọ̀ wọ́n ní bó sùn yóò dìde. Ńlọrọ̀ ọ̀pọ̀ ọmọ Yorùbá. Gbogbo àwọn tó ń lé ní north, wọ́n ti ń wá sílẹ̀ Yorùbá. Ẹ lọ rèé wá, ẹ fúra o ẹ̀yin Yorùbá. Gómìnà Ṣèyí Mákindé, ẹ kọ́kọ́ wá ojútùú àwọn ọlọ́kadà tó ń jẹ́ Fúlàní tí.
Tí ẹ pọ̀ àwọn àjòjì gbòlògbò yẹn, ẹ kọ́kọ́ wá solution sí náà. Let them be record, let them go back to their state. Ìjínigbé yìí wọ́pọ̀ pẹ̀lú ọ̀kadà bajaj. Most of àwọn ọlọ́kadà yìí ló ní dangerous weapons lára. Ẹ̀ẹ́dẹ̀ mọ̀, ẹ̀yin ọlọ́pàá wa, ẹ̀ ń fẹ̀ tẹ́lẹ̀, ẹ̀ ń pa làpálàpá. Ọmọ yahoo lẹ̀ ń wà after, ẹ̀ wà after àwọn ọlọ́kadà yẹn. Àmọ́ ń gbé ẹ bá ti gbowó, you allow them to pass. Gbogbo àwọn ọmọ tí wọ́n máa ń dẹ̀yìn, àwọn ọmọ elédèkedè tẹ́ẹ̀rì wọn lójú títì tí wọ́n máa láwọn bá yín clean wiper, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwó yẹn, ẹ máa fura, ẹ fura. Gbogbo ẹ̀yin tẹ́ ń gba Fúlàní elédè míì tẹ́ ń fi wọ́n ṣe security ilé, ẹ fura. Ibi ogun ti ń wọlé nìyẹn, ibi ogun ti ń wọlé nìyẹn o. Torí pé wọ́n ti train ọmọ Yorùbá míì náà débi pé wọ́n ti ya lábọ̀dé, wọ́n ń gbàbọ̀dé. Bèbí a máa sọ̀rọ̀ pé a máa sọ̀rọ̀ fájòjì láti mọ bí àsìkò bá lé ilé sí bí ọ̀bá lọ́wọ́ ará lé nú. Ọmọ Yorùbá míì ti ń darapọ̀ mọ́ àwọn àjòjì láti máa ṣiṣẹ́ ajínigbé. Ẹja fura o, pánsá ò fura pánsá já, àjà ò fura àjà jìn. Ó nílé wa ọ̀bá fura, ó lè kọ́ ni ó kó wa o, ajínigbé ni o, yóò jí agbé lọ o. Ìdí inú tẹ́mi fífẹ́ ká fura. Gómìnà Ṣèyí Mákindé ti observe ẹ̀ ní ìsìn pé insecurity wà. Ààrẹ Ọ̀nà Kakanfò náà ti pariwo pé the governor should swing into action. Èmi wá sọ fún Ààrẹ Ọ̀nà Kakanfò kí àwọn gẹ́gẹ́ kan ṣípá. Yes, gbogbo ẹmọ ogun tán láwọn nìyẹn, ká kó wọn dáta. Àtàmọ̀tẹ́kùn o, àti sọ̀lúdẹ̀rọ̀ o, àti OPC o, àtàgbẹ́kọ̀yà o, let us all come together. Ẹ jẹ́ afá sínú igbó wa. Kábàá náà lórí ọ̀fẹ́, ẹ máa ṣe stop and search gbogbo àwọn ọ̀kadà yẹn, ẹ máa yẹ abẹ́ síìtì wọn wò, ẹ máa yẹ̀ wò kómi má bàa tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu o. Mo sọ yìí, mo dúró náà torí àsọjù ọ̀rọ̀ ní díjà lẹ̀. Àmọ́ èyí tí mo sọ yìí, mo mọ̀ pé ó ti yé ìjọba. Ẹ̀yin Gómìnà Sanwó-Olú, Gómìnà Dàpọ̀ Abíọ́dún, Gómìnà Ṣèyí Mákindé, Gómìnà Nurudeen Adeleke Jackson, Gómìnà Lucky Ayédatiwa, Gómìnà Abíọ́dún Oyèbánjí, gbogbo yín ẹ ṣe pàdé. Ó ń bọ̀, ń bọ̀, àwọn là á dẹ́ẹ̀dẹ̀, àwọn nìkan kọ́ là ń dẹ́ẹ̀dẹ̀ báyìí, ojú báyìí la fi ń tó. Ẹ ṣèpàdé o, ẹ ṣèpàdé o. Swing into action, action, action ni o. Kẹ́ ẹ tètè kọ́rọ̀ wa má lọ di yọ̀kọ̀lú yọ̀kọ̀lú kò wá tán bí ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ mùsùké. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ bọ́lọ́yè Sunday Igboho sọ̀rọ̀ lórí fóònù, ẹ jọ́ fún yín ní strategies tá a lè lò. Àsìkò mi ṣẹgbẹ́ rẹ̀ kọ́ yo, ipò kan mọ́ wà ojú tiẹ̀ lọ, òkè sásìkò yẹn o. Ìran Yorùbá ti nílò oṣù Ìgbòho báyìí. Ẹ jẹ́ wálé. Àdìsá máa dé yẹn mọ́. Àgbà tí ò bínú báyìí lọ́mọ rẹ̀ pọ̀. Má bínú. Bàbá, a nílò yín o. Mo sọ lọ́jọ́ kìíní àná wípé ilẹ̀kùn tí ń bẹ lẹ́nu ọ̀nà rẹ̀ Àdìsá ó ti ń yìnrìn, ikán ti ń jẹ́, a nílò láti pààrọ̀ lẹ̀kùn yẹn. Ọ̀pọ̀ èèyàn understand ní tí mò ń sọ ni wípé ètò ààbò lẹ káàárọ̀ òjíire ti yìnrìn. A nílò láti restructure ètò ààbò yẹn kó padà sí bá a ṣe ń ṣe ń gbà yẹn tí ìjayà wà tó pé bá bá rí Hilux Ìgbòho lásán wọ́n fọwọ́ gbòdì. Ẹ bá rí Hilux Ààrẹ Ọ̀nà Kakanfò ní ìsìn, wọ́n máa rẹ́rìn-ín ni o, torí wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ lálẹ́ sán kò sáction. Ààrẹ Ọ̀nà Kakanfò media ni wọ́n, àwa wá ń rọ̀ wọ́n. He should not be ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò.
Ojú sábà yọ̀ ayé dáadáa. Ààrẹ náà rèé, bàrẹ́ náà ẹ̀ máa sọ̀rọ̀ ọmọ ẹgbẹ́.
Báwo la ṣe fẹ́ sọ̀rọ̀ security ilẹ̀ Yorùbá tí ẹpọ̀n àgbò tó ń mì í tí òfin ní jábọ́ Ọ̀nà wo la fẹ́ gbé gbà? Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, like I said earlier, you shouldn't be a ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìgbàgbọ́ wa ni wípé orí Moshood Kashimawo Abiola àtàkítọ́lá ìní ceremonial Ààrẹ Ọ̀nà Kakanfò ló ti bẹ̀rẹ̀. Àmọ́ àsìkò tá a wà yìí nìsín, tá a ti wá ní Ààrẹ Gani Adams, èmi ò expect pé bí tí ìran Yorùbá tá a bára wa nísìn, it should no longer be ceremonial. It should just get to work. Kan ní ẹ kinní kan, ìgbà tí Ààrẹ Gani Adams tí wọ́n sọ wípé the governor should swing into action, ṣé wọ́n ní gba àṣẹ kan tó kán wọnú igbó wa ni? No, kò sẹ́ni tó ní wọ́n má gbàṣẹ, kò sì sẹ́ni tó ní wọ́n gbàṣẹ. Àmọ́ olójú òní lajú rẹ̀ lẹ̀ kí tàlùbọ̀ kókó wọ̀. Èmi sì ń fàsìkò yìí sọ fún gbogbo ọmọ Yorùbá, ẹ má sùn. Bẹ́ni tá a ní ọ́ dáàbò bò ni, tó bá jẹ́ pé òun gẹ́gẹ́ nítorí wá ń wá ẹni tí ó dáàbò bò. Àwọn àgbà sì bọ̀, wọ́n ní àìlásọ lọ́rùn pàká ó tóhun àpérò fọmọ eriwo. Ìran Yorùbá, ọmọ aládé ni wá o, ọmọ aláṣọ ni wá, ọmọ ẹlẹ́ran ni wá, olówó ọlọ́rọ̀ ọlọ́lá ni wá, àìsọ̀lẹ. Bẹ́ẹ̀ bá wá mọ̀, aláṣọ wa ń wà kísà, ẹlẹ́ran wa ń jẹgun, ọmọ onílé wa a ti ń sùn gbẹ́ torá nílé àlè ìsúnlé ìwà lóde. Alágbára wa wá ń dọ̀lẹ. Ẹ̀yin bàbá wa, ẹ̀yin ládéládé, lóyè lóyè, ẹ sì fọwọ́ bù kẹ́ ẹ̀ ń wòran. Ìdí nìyẹn tí mo fi sọ nínú ètò tí mo ṣe kọjá lánàá wípé kò sí tó burú ń bẹ̀ kólóyè Sunday Ìgbòho ṣá ó padà wálé láti wá ṣe kíni, láti wá jà fún ìran Yorùbá, láti wá dáàbò bò wá. Àmọ́ bẹ́ẹ̀ bá fẹ́ kólóyè Sunday Ìgbòho ṣá ó wálé, ó wà lọ́wọ́ gómìnà mẹ́fẹ̀ẹ̀fà tá a nílẹ̀ Yorùbá, ó wà lọ́wọ́ gbogbo ọba tá a nílẹ̀ Yorùbá, ó wà lọ́wọ́ gbogbo senators tá a nílẹ̀ Yorùbá, ó wà lọ́wọ́ gbogbo reps tá a nílẹ̀ Yorùbá, ó wà lọ́wọ́ gbogbo House of Assembly members tá a nílẹ̀ Yorùbá. Ẹ ṣe kíni? Ẹ ṣèpàdé tó lóòrìn, ẹ sì tọwọ́ bọ̀wé wípé nǹkan kan ò ní ṣàdìsá ọmọ Adéyẹmọ. Ẹ gbọ́, torí pé kí èsúrú ọmọ pàdídà ni la ṣe ń sọ bẹ́ẹ̀. Kádìsá ọmọ wàá wálé tán, tọ́wọ́ àjà fúnra rẹ̀ tẹ́kẹ́ tó wá kojú oró sí ìdínú tó fi jẹ́ wípé ẹ tọ́ bọ̀wé, ẹ ṣèwé pẹ̀láwa ọmọ Yorùbá. Yorùbá are more than 55 millions. Yes, gbogbo wa ládẹ̀ nígbàgbọ́ wípé ìjà tó lóyè Sunday Igboho ìjà ń jà, either the right way or the wrong way, gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí kan ṣe máa ń sọ ẹ ọjà lọ́nà tí ẹ kò lòfin ní kò ṣe gbá kan ni, either right lọ́dọ̀ tí, either wrong lọ́dọ̀ tí, èyí tó bá wù yín kẹ́ ẹ mú. Ń tá a mọ̀ ní wípé o ìgbà tí ojú ń pọ́n ìran Yorùbá, àwòdì Àdìsá ọmọ Adéyẹmọ bá wọn rà. Bí ọba ṣe ti Sunday Àdìsá ọmọ Adéyẹmọ ní ìlú Gàngán ò ní jẹ́ Ìgàngán mọ́ láyé. Ìlú Gàngán kò ní sí ti ń jẹ́ Ìgàngán mọ́, torí wọn ó ti jẹ̀lú run pátápátá. Sẹ́yìn nígbà náà tó ti ẹ̀jẹ̀ wípé wọ́n ti ń jí ọmọ ọba gbé, tó jẹ́ wípé àjòjì gbologo tá a gbà sínú ìlú nílùú Gàngán ní wá negotiate pẹ̀lú kábíyèsí láti gbé ọmọ ọba sílẹ̀. Àbẹ́ ti gbàgbé ni? Bẹ́ẹ̀ bá gbàgbé, ẹ jẹ́ n rán yín létí wípé ọmọ ọba ìlú Aṣígàngàn, Aṣígàngàn lù Gàngàn, wọ́n mà jí ọmọ kábíyèsí gbé ńgbà náà lọ́hùn, tó jẹ́ wípé Sẹ́ríkì Sálíù nígbà náà ńlọ jẹ́ intermediary láàrin àwọn ajínigbé àti kábíyèsí, tá sì gba owó ribiribi. Àbẹ́ ti gbàgbé ni? Mo fẹ́ kẹ́ ẹ rántí. So tí ó bá sí olóyè Sunday Ìgbòho gbà náà ni ìlú Gàngán yóò ti parun. Ni ló fi dáa kọjá wípé nínú gbogbo ọmọ tá a bá ní, ẹjẹ́ á máa ní ọmọ kan tí ó ya kò kí, tí ó ya lágídí, ọmọ tí ó ya kì í gbọ́ kì í gbà, tí ó fara rẹ̀ jẹ̀ wípé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. Ẹ ti gbàgbé ìpa àyàjẹ́ pa Dr. Aborode, ẹni tó lọ sí Germany for more than 35 years, Ó kàwé, ó gboyè rẹpẹtẹ, ó wá kówó wálé, ó wá ní farm sílẹ̀ ní ìlú Ìgàngán, débi wípé àwọn eré oko tí ọba dá, ẹ mọ̀ pé màálù wọ́n fẹ́ràn àgbàdo tó ti ṣe. Arákùnrin yìí, Dr. Aborode, yóò tó wá mú, yóò pe àwọn ará bíi pé ẹgbà ẹ fún màálù yín. Nígbà yìí kọ́ kí wọ́n ṣe fún Dr. Aborode, wọ́n mọ̀ sábí ìgbà téèyàn bá sán, nígbà téèyàn bá sá ná mọ̀mọ́ ni. Ẹni wà pé gbogbo nǹkan yìí ló má dì sáwọ̀lú Gàngán. Kírú ẹ má bàa tó wá ṣẹlẹ̀ mọ́ la fi ń pe gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà in position of authority, pàápàá jùlọ Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, wípé ẹ má wọ̀rọ̀ yìí ràn. We are not asking you to go after anybody without approval, àmọ́ ipò tẹ́ ẹ gbé dání gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò, ó dáàbò bonú gbó wa láì ṣe pé ẹ ṣẹ̀ṣẹ̀ ń gbà approval láti ibì kankan. Ẹ gbọ́, ẹ ní agbára gẹ́gẹ́ bí Ààrẹ Ọ̀nà Kakanfò láti command àwọn warriors wọ inú igbó, ẹ fish àwọn people yìí jáde. A gbọ́dọ̀ lajú wálẹ̀ kí tàlùbọ̀ kókò wọ́ o. Bá a bá ilé lajú wálẹ̀ tí tàlùbọ̀ kò wọ́, ẹ wò èmi ẹ̀yin láàjè ń tí ó pọ̀ jù nù ìyà. Èmi ọ̀lẹ́sìkọ̀tì ń ọlọ́pàá tí ń sọ mi, èmi àtórí mi nìkan ni. Gómìnà lọ́lọ́pàá tí ń sọ, bí gómìnà bá ń lọ, ọlọ́pàá tí ó tẹ̀lé wọn a máa lé 40, àtàwọn àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ àti military. Ta lèmi ní tí ọ̀ṣọ́ mi so tí Ààrẹ Ọ̀nà Kakanfò, Ààrẹ Gani Adams, tẹ́ ẹ̀ bá dìde ní ìsìn láti gbèjà ìran Yorùbá, ìgbà wo lẹ fẹ́ dìde o, ààrẹ? Ìgbà wo lẹ fẹ́ dìde? Olóyè Sunday Igboho ta ò sí nlé, Àdìsá ọmọdé ẹmọ ò sí nlé. Ìgbà wo lẹ fẹ́ dìde? Ìgbà wo lẹ fẹ́ jà fúnra Yorùbá? Àfi kẹ́ ẹ dìde ní ìsìn kíá. Ẹ má dúró de ọ̀dà kankan, ẹ má dúró de nǹkan kan. Ẹ gbìyànjú, ẹ yọ ìran Yorùbá, ẹ yọ wá kúrò lóko ẹrú kí tán má ba àgbàgbé yín. Wọ́n lọ́ba tó jẹ tìlú fi tú, ayé ò ní gbàgbé ẹ̀. Ọba tó jẹ tìlú tòrò, ayé ò ní gbàgbé ẹ̀. Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, tẹ́ ẹ bá ranjú kalẹ̀, tẹ́ ẹ ń wò tí nǹkan fi yìnrìn, ayé ò ní gbàgbé yín o. Be an active governor. Ìtàkérédolú ṣe nígbà tágitéṣàn tí ń lọ lọ́wọ́ là ń ròyìn tá a fi ní gbàgbé Akérédolú láíláí. Akérédolú single-handedly ló spearhead wọn. Sorry, Akérédolú pẹ̀lú gómìnà Ṣèyí Mákindé lọ́dúró ń gbà yẹn pé Àmọ̀tẹ́kùn gbọ́dọ̀ wá sí ìmúṣẹ. Tá a bá sì sọ pé ìlú wo làwọn Fúlàní torment jù láyé, ìpínlẹ̀ Ọ̀yọ́ ni. Wọ́n dààmú ìpínlẹ̀ Ọ̀yọ́ gan, wọ́n fìtínà ìpínlẹ̀ Ọ̀yọ́, wọ́n fi wá làgbàlàgbà, wọ́n fi wá lògbòlògbò. Ọpẹ́lọpẹ́ olóyè Sunday Ìgbòho ní òjì omi ó tẹ̀yìn wọ̀gbìn lẹ́nu. Àwa à ń rọ Ààrẹ Ọ̀nà Kakanfò wípé ẹ dìde o, ẹ ṣe kíni, ẹ ǹde, ẹ jà fún àwọn Yorùbá báyìí o, ẹ dìde o, ẹ má jogun Fúlàní ó kó wa lọ. The governor said, let me see if I can still get that message. Let me see if I can still get the message. Now, ọ̀rọ̀ tá ààrẹ Gani Adams gan tó wá ń sọ, àwọn tó ti ń sọ̀rọ̀ regional, ọ̀rọ̀ regional làwọn tó ń sọ wípé ká padà sí regional. Ṣé ká padà sí regional ṣé ní solution ni, ààrẹ? Ààrẹ ẹ ṣé ká padà ni? A ní láti ṣe kíni? A ní láti jí gìrì kí nǹkan má bàa bọ̀ ọwọ́, kó má bàa bọ̀ ẹ̀yìn. Gọ́vnà Mákindé rẹ́sí salam, rẹ́sí salam, gọ́vnà ni. Ẹ́ Generalissimo bóyá kí n kan tí ń kọ. The Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, Ààrẹ Gani Adams, has called on governors in the six southwest states to be vigilant and put in place proper structure to secure the region. The Yoruba Generalissimo made the call on Tuesday following the alarm raised by the Oyo State Governor, Seyi Makinde, on the influx of bandits fleeing the military operations in the northwest, said that the alarm raised by the Oyo State Governor was a wake-up call, real and needed urgent attention. It will be recalled that Makinde raised the alarm on Monday during the 2025 annual interfaith service in Ibadan, the Oyo State capital. Ààrẹ Gani Adams, in a statement issued by his special assistant on media, Mr. Kehinde Aderemi, copy of which was made available to newsmen, urged the Southwest governor not to ignore the alarm raised by Governor Makinde, insisting that insecurity had been a major issue in the country, with the region becoming a new target for bandits and kidnappers. This was just as the Yoruba Generalissimo quickly recalled that he had raised similar alarm in the past. And you know, imagine you raised similar alarm in the past. Ẹ̀mí ló lè fẹ́ raise alarm. Bàbá mi ayé lọ ẹ swing into action fúnra yín náà. Requesting that the governor in the southwest region allow him to work with the state security architectures in order to get rid of bandits and kidnappers across the region. Ààrẹ Gani Adams láwọn ti pè wípé kí gómìnà báwọn lágbára láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn àjọ elétò ààbò tí ń bẹ káàkiri láti mú àwọn kidnappers àti kele jáde. Ààrẹ, ẹ má jẹ́ ń tàn yín, ẹ nìkan ṣe ni o. Ẹ má bínú, sorry to say, ẹ má bínú, Ààrẹ Ọ̀nà Kakanfò. Ìdí tí mo sọ bẹ́ẹ̀, ẹ lè sọ wípé ká fún yín ní go ahead, wọ́n lè má dá yín lóhùn. Ẹ̀yin lẹ̀ ní lajú yín lẹ̀ kí nǹkan bàjẹ́. The alarm raised by Governor Seyi Makinde of Oyo State was a wake-up call for all the governors in the southwest. I raised a similar alarm last year and nothing was done. Ẹ̀yin náà máa gbọ́. It is sad that up to that present time, nothing has really changed except that insecurity is increasing day by day. Kí wàá la l'OPC tẹ́lẹ̀ dálẹ̀ fún? Kí lẹ́lẹ́ lọ́mọ ogun fún? Nígbà tẹ́ ẹ bá ní wípé nothing was done, kí lẹ fẹ́ wọn ó ṣe? Àwọn tó ń benefit lábẹ́ ìjọba yẹn, lábẹ́ àwọn people yìí, ẹ wá ní kí wọ́n ààrẹ ọ̀dà. Southwest Security Stakeholder Group, SSSSG, including the Oodua People Congress, OPC, Àgbẹ̀kọ̀yà Vigilante Group of Nigeria, Professional Hunters Vigilante Jaun, Àgbẹ̀kọ̀yà Peace Movement, Àgbẹ̀kọ̀yà Solidarity Movement, Comsec, Ìṣọ̀kan Ilẹ̀ Oòduà, Ẹgbẹ́ Obìnrin Oòduà Àgbáyé, and Ọmọ Odùduwà United, and a few other under my leadership have been working, have been doing their very best in ensuring that the Southwest region is safe. Ẹ̀yin náà gbá wa dúró, ààrẹ sádúrà àwọn tẹ́ ẹ wá kàálẹ̀ pé wọ́n ń bẹ lábẹ́ ẹ̀yìn yìí sí náà àtúwá complain nípa insecurity. That is, they are not capable. But now that Governor Seyi Makinde has raised the alarm, there is a need for an urgent approach in order to address the situation before it gets out of hand, Adams said. Ọ̀dà ààrẹ, aside from ìwé tẹ́ release, kí lẹ fẹ́ ṣe? It shouldn't be on paper alone. Oyo State is the political capital of the Southwest region, and anything that happens in the state, no doubt, has a direct effect on the entire region. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ̀yin náà mọ̀ pé tó bá ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀yọ́, ọkàn gbogbo ilẹ̀ Yorùbá. Ìgbà tí Mufti Ìwó àti Olúwo tí wọ́n ń gbìyànjú láti gbé sẹ̀ríà wọ ìpínlẹ̀ Ọ̀yọ́, tó fẹ́ launch ẹ̀ ní Ọ̀yọ́ níbi tá a ti gbé fún yín ní ọ̀pá àṣẹ ọ̀rẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, kí lẹ sọ lórí ẹ̀?
Ẹ mà kókó fẹ́ gbabẹ̀ wọlé ni. Àbẹ́ ẹ̀ mọ̀ kí lẹ sọ lórí Sharia court tí a fẹ́ dálẹ̀ lọ́yọ̀ọ́? Ààrẹ, gbogbo àwọn nǹkan yìí ló yẹ ká ẹ máa jẹ́ jígìrì sí. Ẹ kàn ń sọ pé àwọn èèyàn fẹ́ràn olóyè Sunday Igboho ni, kò sí bá a ṣe ní fẹ́ràn rẹ̀, torí wípé kí ni, kò jẹ́ kí etí ọmọ Yorùbá ó di sí ní tó yẹ kí wọ́n gbọ́, bẹ́ẹ̀ kò sì kọ etí pàlàbà sí igbe ìran Yorùbá. Kò dẹ̀ dúró de àṣẹ kankan láti dì kankan, tó lọ́mọ̀ pé wọn ò ní fún un láṣẹ láti gbèjà ràn òun. So I urge all the governor in the Southwest to be vigilant and do the needful by addressing the security situation in their respective states before it is too late, he added. Ẹ̀yin náà gbọ́n tẹ́ ẹ sọ. Ààrẹ, èmi wá ń sọ fún yín pé ẹ mandate gbogbo àwọn group tẹ́ ẹ kà kalẹ̀ tẹ́ ẹ lọ́ ń bẹ lábẹ́ yín, Àgbẹ̀kọ̀yà, OPC, Sọ̀lúdẹ̀rọ̀, igbá kan, àwo kan, ọ̀yá, ẹ rán uniform fún wọn, ẹ jẹ́ wọn kọ́ sínú igbó wa gbogbo. You are the generalissimo of Yorùbá land. Àṣẹ ń bẹ lọ́wọ́ yín náà, tó bá ṣe pé lóòótọ́ ẹ ṣe tán láti gbèjà ìran Yorùbá. Ààrẹ Adams, while restating the need for regional autonomy and state police, however, vowed that the SSSG under his leadership will not allow bandits and kidnappers to turn the southwest region to their footholds. Ẹ sọ ni àti ìgbà tẹ̀bálẹ̀ ní gbà kí bandits àti kidnapper ká sọ ilẹ̀ Yorùbá di tiẹ̀, kí ẹ jẹ gàba lélẹ̀ Yorùbá lórí, then you need to swing into action. Ẹ fà àwọn gómìnà lẹ̀. Ṣèbá Àmọ̀tẹ́kùn wà káàkiri? Mo dẹ̀ rí pé tẹ̀yìn gán bá jáde, Àmọ̀tẹ́kùn escort yín. Then have a meeting with each state governor and deliberate lórí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe. Ẹ dẹ̀ gbìyànjú, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ jẹ́ gbọ́ speech látẹnu yín bẹ́yìn gangan sọ fún ìjọba pé kájọ́ lóye Sunday Igboho ṣàwọn ọmọ ìbọn lé, kẹ́ ẹ wá jọ team up, kẹ́ ẹ jọ ṣiṣẹ́ yẹn kó lè dùn. Àìmọye jagunjagun, àìmọye akíkanjú ọmọ tó jẹ́ wípé ẹ̀yin ò lè pè wọ́n ká dáhùn, àmọ́ tó lóye Sunday Igboho bá pè wọ́n, wọ́n jẹ. Torí wípé kíni? Torí pé wọ́n wo ipa tó ti kó tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n dẹ̀ rí wípé kò ṣe báyìí báyìí. We will resist any attempt to turn Yoruba land into bandits and kidnappers foothold, the Yoruba generalissimo vowed. Ààrẹ Ọ̀nà Kakanfò ní àwọn ò ní gbà o kí wọ́n sọlẹ̀ Yorùbá ní bí wọ́n ṣe sọlẹ̀ ọ̀dọ̀ wọn dà, téèyàn wá nílé rìn káàkiri bó ti tọ́ àti bó ti yẹ. Mo ti ka ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò báwọn. So ààrẹ, swing into action. Ẹ jẹ́ wá sáré lọ sórí eléri burúkú má ṣàǹfààní tó post tí mo fẹ́ fi hàn yín yìí nípa olóyè Sunday Igboho ṣá. Torí mi ò mọ ìdí tẹ́ fi lè máa lékún sọ́mọ Adéyẹmọ, mi ò mọ ìdí tẹ́ fi lè máa ro èrò búsádìsá. Ikú kan ò ládìsá pa o. 30 ọdún lónìí, gbẹ́ngbẹ́ng lòkè. 50 ọdún lónìí, gbẹ́ngbẹ́ng lòkè. Lágbára lọ́wọ́ Ọlọ́run, kò sí nǹkan kan tí ó sọ máa Adéyẹmọ. Yóò fọwọ́ páwú, Àdìsá ó sì fèrègì jobì. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayélé lọ́wọ́. Mo fẹ́ wá jáde ni. I want to look for it. Ó ní, this is just today. Ṣé ẹ ti rí i? Ìmọ̀ bóyá ẹ rí i dáadáa. Ṣé ẹ rẹ́ni tí ń bẹ ní under Ṣèyí Tinubu Youth Battalions? Wọ́n post kinní yẹn sí under Ṣèyí Tinubu Youth Battalions. Ẹni tó dẹ̀ post ẹ̀ ń jẹ́ Ọlájídé Ṣẹ́gun. Lẹ́nìí ló post ẹ̀. Wọ́n dẹ̀ kọ wípé Sunday Igboho has just been confirmed dead at an unknown hospital. More information about his death shall be disclosed soon. Erékéré wo la bá débẹ̀ tẹ́yẹ ń tu yẹ̀yẹ́? Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ní pè mí, mo á ní àà, mo sì bá bàbá mi sọ̀rọ̀ lánàá, mo bá sọ̀rọ̀ lálẹ́, èéṣe mo ní wọ́n ní sùúrù kájọ nítorí Ọlọ́run. Bàbá yóò ló ń síkì.
A ṣe video call, a ṣe gbogbo ẹ̀, mọ́kàn put call through to him ni. Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ, èé ṣe? Kí ló ṣẹlẹ̀? Níbo ẹ wà? Wọ́n ní màá ṣe ń sọ̀rọ̀, àwọn ń bẹ́nu train torí àwọn wà ní UK. Ọ̀dà yín lójú wọn lọ́dà lójú, nǹkan kò sẹ́yìn, wọ́n nìkan kò sàwọn ọmọ wa send kíní ń sin àmọ́ ní ẹ wò ó. Wọ́n wá ní sáà ti mọ̀ ṣe wọn ni àwọn ọ̀tá Àdìsá, àwọn lẹ́ńdàrẹ̀. Mo wá fẹ́ kẹ́ ẹ bá ń bùn Ọlájídé Ṣẹ́gun, ẹ bá ń ṣàdúrà fún, àdúrà tó yẹ. Bọ́ bá bímọ márùn-ún, tírẹ̀nì ọ̀pá méjì, tírẹ̀nì ọ̀pá kan, ìkan kó sódò yóò bómi lọ, méjì ọ̀sà dédé fúnra ara rẹ̀ yóò jánà mọ́mọ́tò lẹ́nu, yóò sì kú fínfín. Gbogbo ẹnikẹ́ni tó bá ronú kú sádìsá ọmọ Adéyẹmọ Ìgbòho ṣá yóò máa ṣáájú Ìgbòho lọ́run ni. Bẹ́ẹ̀ yẹn bá ní Ìgbòho kú lọ́sàn-án, ó tàn ó tó lò sẹ́jú kan sígbà náà yóò kú. Bẹ́ẹ̀ yẹn bá ronú kú sí Ìgbòho lálẹ́, kó tó lò sẹ́jú kan sígbà náà yóò kú. Torí wípé kí ni? Inú mímọ́ làdìsá fi ń ṣe ti ń ṣe. Ó ní ẹ ti rí gbogbo ẹbí Ọlájídé Ṣẹ́gun tó pòsì kínní sí ọ̀dà Ṣèyí Tinubu Youth Battalions, gbogbo ẹbí rẹ̀ ní òkúkú gbóná àlùbáríkà àwọn tó lọ ń kólé ayélé lọ́wọ́. Bọ́bá bígba ọmọ ìkan ò ní dúró sí rédèrèdè báyìí ni ọgbẹ̀yìn ayé ẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ bá ń ṣépè fún un. Ẹni tó bá ti ń gbèrò kọ́mọlàkejì ó kú, tó ń rokú rọmọlàkejì. Ṣe rí bó ṣe post ẹ̀ ní? Now let me try and search it for himself gángan. Ẹ jẹ́ ń search òun gángan, ẹ jẹ́ ń search ẹ̀ kí n fi fọ́tò rẹ̀ hàn yín. Kí n lè fi fọ́tò rẹ̀ hàn yín. Ẹ jẹ́ ń search rẹ̀, ẹ jẹ́ ń ṣe kíni, ẹ jẹ́ ń search ẹ̀. Oh my God, ó mà ní join group kí n tó lè rí. Mi ò sì fẹ́ join group. Ok, ọ̀dà. Sẹ́tìrì ẹni gangan ní mo ti rí àkáǹtì ẹ̀. Now ẹ jẹ́ fi fọ́tò rẹ̀ hàn yín, ẹ jẹ́ fi fọ́tò rẹ̀ hàn yín kẹ́ ẹ lè mọ irú àdúrà tẹ́ ẹ bá wa ṣe fún un pé lágbára lọ́wọ́ Ọlọ́run kò ní mọ́ṣù yìí jẹ́ tí èdè ni àgbégbìn. Pé kò ní mọ́ṣù yìí jẹ́ o, tó ń gangan fúnra ara rẹ̀ tí èdè ni kíni, tí èdè ni àgbégbìn o. Mò ń bọ̀ o, mò ń wá fọ́tò rẹ̀ ní o. Mo fẹ́ wá fọ́tò rẹ̀ jáde ní o. Ọmọlẹ́yìn Ọmọyẹlé Sowore ni. Bẹ́ẹ̀ ni, I can confirm that. Fọ́tò rẹ̀ ní olórí ibú tó post pé ọ̀tá olóyè Sunday Igboho ṣàkúrè o. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ti rí? Ẹ bá ń gbé sépè, ẹ bá wọ́n lépè. Ṣe ti rí? Mo fẹ́ kẹ́ ẹ save ẹ̀, kẹ́ ẹ wá search ẹ̀. Ọlájídé Ṣẹ́gun ńlórúkọ ẹ̀ lórí Facebook. Ọlájídé Ṣẹ́gun ní orúkọ ẹ̀ lórí Facebook. Òun náà ní ṣe ti rí? Ọlájídé Ṣẹ́gun lórúkọ ẹ̀ lórí Facebook. Ẹ bá ń ṣàdúrà fún o.
As I spirit.
Fídíò rẹ̀ ní.
Don't use this girl, hold on.
Ṣe ti rí?
Make una stop.
Fídíò lórí burúkú ara rẹ̀ ní. Agbára lọ́wọ́ Ọlọ́run kò ní ríre gbámú bó ṣe ń ro kúrò. Àdìsá ọmọ Adéyẹmọ, ikú gbóná ni yóò kú. Ọlájídé Ṣẹ́gun. Ikú gbóná, ikú oró, ikú oró ni yóò kú o. Ọlájídé Ṣẹ́gun.
Òun ló post ẹ̀ tó sọ wípé Sunday Igboho has just been confirmed dead. Ṣé ẹ ti rí account ẹ̀ ní? Ṣé ẹ ti rí? Ẹ screenshot ẹ yẹ̀ wò báwọn. Kẹ́ ẹ máa tag ẹ̀, kẹ́ ẹ máa report ẹ̀, kẹ́ ẹ máa gbé ṣépè. Ọlájídé Ṣẹ́gun ń lórúkọ ẹ̀. Ọlájídé Ṣẹ́gun. Ṣé ẹ ti rí? Ó post kìíní yẹn ní about 6 hours ago ni ló post ẹ̀ pé ọ̀tá olóyè Sunday Igboho ṣákú. Ṣé ẹ ti rí? 6 hours ago ó ló post ẹ̀. Agbára lọ́wọ́lọ́wọ́, igbe ẹkún ò ní tán nílé Ọlájídé Ṣẹ́gun. Àlùbáríkà àwọn tó lódùmarè tó kólé ayé lé lọ́wọ́. Gbogbo abiyamọ ayé, ẹ bá ń gbé Ọlájídé Ṣẹ́gun, ẹ bá ń gbé ṣépè pẹ̀lú ntọ́kọ yìí nípa olóyè Sunday Igboho ṣá. Ẹ bá ń gbé ṣépè. Balalẹ́ bá ní ọ, bálàárọ̀ bá ní ọ dáa fún, ọlọ́sàn ò ní jẹ́. Bọ́lọ́sàn bá ní ọ dáa fún, alálẹ̀ ò ní jẹ́. Rédèrèdè báyìí ni ọ gbẹ̀yìn ayé rẹ̀. Ìjókíjó báyìí níjó asínwín. Lágbára lọ́wọ́ ọlọ́, bó ṣe ro kúrò Àdìsá ọmọ Adéyẹmọ, ikú ọ̀jẹ́ tiẹ̀ tọmọtọmọ. Mo sọ yìí, mo dúró ná torí àsọjù ọ̀rọ̀ ní díjà alẹ̀. Àbẹ́ èyí tí mo sọ yìí, mo rò bóyá kó ti yé wa. Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dìde, ẹgbàrán Yorùbá lẹ̀ o. Ẹ ti lẹ́ẹ̀ní gbà, kẹ́ ẹ mọ́ gbà náà ni. Gbogbo ẹ̀yin ládéládé, lóyè lóyè, I want to see it. Àní gbogbo yín, ẹ ké tatatata sẹ́rí etí ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kí olóyè Sunday Igboho ṣàwọn máa bọ̀ ńlé. A nílò ẹ̀ gidigidi gan ni. Lágbára lọ́wọ́ Ọlọ́run, láyọ̀ làdìsá ọmọ Adéyẹmọ bá wa gbégbé yìí gbé sóko. Olóyè Sunday Igboho ṣà ò ní gbé sóko. Oko yìí jagun àìsẹ́. Olóyè Sunday Igboho ṣà, wọ́n ṣẹ́gun àwọn ọ̀tá wọn. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní fojú sunkún olóyè Sunday Igboho. Gbogbo ẹni tí ń ra burú sọlóyè Sunday Igboho, aburú ọmọ bá. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Adébọ́lá ọmọ mi yálé lèmi ń jẹ́ lẹ́ẹ̀kan sí. Ó dàbọ̀.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà tó ń ṣàn fún wàrà àti fún oyin, ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn, láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú Kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo kan ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.